Mọ́tò fún yín, ká wàá gba mọ́tò, òun ló máa ṣekú pa yín. Bẹ́ẹ̀ kọ́lé sórí ilẹ̀ àbíkọ́ fún yín nílé, ilé ẹ̀ ló máa wó pa yín. Ẹ lọ kọ́ sílẹ̀.
Mẹ́ta náà.
Bẹ́ẹ̀
Ẹ tún wá bàbá yẹn lọ sí ìlú ẹ̀. Ẹ tún lọ ń béèrè question. There is no wọn gbà wọn rán Lárí Kókò níṣẹ́ kó lọ béèrè history bàbá Mohbad.
Tó promise yín ló wà, àìsàn lẹ́ máa fi wò. Ìyẹn ní
Olóṣì. Lárí Kókò. Gbogbo wọn ní wọn lọ pọ̀ ju ẹni tí lọ. Ẹni tí ló fún ẹni gbogbo owó tó lọ ná tó lọ sí ọ̀rọ̀ bàbá ni ó lò ní o contribute ₦1. Ó ní one banner báyìí ò lè dá ṣe banner. Lárí Kókò ẹni tí bá yẹ ẹ, ó lò ní ṣíṣì lọ́wọ́ ní oníyà yẹn. Ó ní stool kékeré báyìí ló wà ní sitting room ẹ. Ó lè rọra gbé black television lọ́ra gbé sórí ẹ̀. Black and white television ló gbé sórí ẹ̀ lórí.
Powerful generator. Ah, ó sọ̀rọ̀ àtàló bí ọ̀dẹ́. In fact, orí wọn ti yí o. You know my generator. You know my generator is a powerful one. If I don't tell mo ń bọ̀ mo gbà olóṣì lè ta ló béèrè ìjẹ̀bẹ̀ oníjẹ̀bẹ̀. Kò ní kankan náà ṣe.
Kò ní kankan.
Bẹ́ẹ̀ Lórí airport, Murtala Muhammed Airport, irú wọn ni àwọn olófo. Àwùjọ ó ní I went to Ekiti tó rẹ̀ yẹ̀yẹ́ bẹ̀rẹ̀. I went to Ekiti just to show where you know that Sade Adu, he give me now. He can make it if I can tell you. Ọ̀dẹ̀ kò tẹ̀ mọ orúkọ album yẹn gan, Sweetest Taboo. Ìwọ náà fẹ́ máa ṣe bí ipò wà ń bẹ̀. You don't belong to ilẹ̀ o sí ní òtí ẹ̀ ṣó ayé ìgbà yẹn.
Ìyàwó ẹ̀ náà ò gbádùn o. Ìyá abirùn níyàwó Lárí Kókò náà o, abirùn ni o. Olórí burúkú ẹ̀, abirùn níyàwó ẹ̀. Owó abirùn ló ń gbà o, ló ń gbà nílùú òfò tó wà yẹn o. Owó abirùn ló ń gbà o, ló ń kẹ́rà ló ṣe o, kẹ́rà ló ṣe o, ló ń dúró tì ìyàwó.
Ọ̀pá mélòó tiẹ̀ ẹgbọ́n náà, winners, ọ̀pá mélòó ló lò lọ sí iná fi ránṣọ yẹn fún ìyẹn wá ha lọ́rùn, wọ́n tún wá mú design wá gbé. Kódà àwọn málàgùn ò wọṣọ bẹ́ẹ̀ yẹn. Àwọn ìgbìrà inú gbóná wọ, àwọn ìgbìrà rọ̀rùn ló wọlé aṣọ yẹn. Ọ̀pá méjì wọ́n pa kan àtàbọ̀ wá fi rán gbé wá fún wọn lọ́rùn, ojú ẹ̀ wá fọ́pọ̀. Ó ugly o. Lárí àbíkọ̀ mọ́ọ́dí àbí kí ló jẹ́, ó họ, ó tún họ gbogbo ṣe rí. Ìwọ náà lọ ránṣẹ́ èyí tó wá tì yín. Àwẹ̀ tì Ìlọrin, ṣùgbọ́n ti lọ kiss ẹ wo gbà tó ń kiss bàbá, kí lorúkọ lady tí wọ́n pa sínú bọ́ọ̀sì ẹ, orúkọ ẹ tó ní ẹ bámiṣe ẹ olóòṣe ti bàbá Mohbad mọ ẹ bámiṣe ni thank you bàbá, ló wá kó tó agbẹnu kiss ọkùnrin bàbá àgbàlagbà. Orí dọ̀tí ni ẹ ó ẹ ṣe lọ́rọ̀ yín mọ̀ yẹn. Ẹ bá fẹ́ kú olè, àwọn tó ń fún yín lówó yẹn, mo ti sọ ẹ ní ẹ bá gbà báyìí, àìsàn àìsàn lẹ máa fi wò ilé ilẹ̀ wọn máa
Wọ́n máa fi sin ọmọ, àwọn owó yẹn náà máa fi sin ọmọ wọn.
Ilẹ̀ ya ilé yẹn bí ilẹ̀ lẹ fi kọ́ awo lè yín lórí mọ́tò kan àgbìnà mọ́ yín lórí ẹ tí mọ̀ kankan.
Àwọn olórí.
Ẹ yí bàbá búra ẹ wo lé ṣé lè ní sa kún wa, ta ló fún ní sa, ta ló fún ní sa?
Ẹ wo bó ṣe.
Abójú abóra, ẹ wo rí Olórí pọndọrọ àgbákò, olórí àgbákò.
Lórí. Everywhere ní bàbá olórí burúkú yẹn máa ń lọ. Àwọn kan tá a gbé á máa sọ̀rọ̀ bí ẹni bí èèyàn gidi.
Èmi ò gbọ́ dáadáa.
Tó bá ti wọ́n ti gẹ́ta wọ́n sáyè capture àwọn yẹn báyìí. Á dọ̀rọ̀ bàbá Mohbad kalẹ̀. A máa ní bàbá yẹn straight ni. Olórí burúkú olóṣì.
Wọ́n ti pínra wọn, ẹmọ tó ṣẹlẹ̀, wọ́n ti pínra wọn. Kọ́ sọ pé wọ́n ń bára wọn jà, kọ́ sọ pé àwọn kan wà nìkan ọlọ́lọ́ pa ète ní gbogbo yín. Ọlọ́run ti táṣìírí yín, kò jẹ́ wá. Ohun yìí kẹ para yín, kẹ nọra yín pa, kẹ tù kẹ máa jà, irọ́ lẹ pa. Ète kéte ló bá yín jà. Ogun ọ̀rọ̀ apá gbogbo yín wí, ẹ tí mọ̀ kankan. Mr. Comfy, ẹ jẹ́ kẹlòmí sọ̀rọ̀ ní ọyẹ ti fẹ́ lọ. Ó dà pé labi woman yìí ti wọlé sí labis.
Ẹ ṣé gan ni o. Kí wọ́n á lọ sùn. Thank you, everybody.
Ẹ káalẹ́ gbogbo yín o.
Ta ló ń?
Ẹ labi.
Wọ́n ní káàkiri èmi máa ní èmi ni mo wà nínú.
Ah, ẹ kalẹ́.
Ẹ káalẹ́.
Ẹ kalẹ́ o. Ìjọba ìgbéyàwó mi sókè mọ́ ká wá lọ sùn.
Èmi gan fẹ́ ganu sí i o, mo fẹ́ ganu
Ó yá, ó yẹ máa ganu sí, ẹ bá wa ganu sí.
Olórí burúkú Africa Magic àbí kí ló pera ẹ̀?
Africa
African TV.
Gbé ni.
Pátá pupa náà.
Pátá pupa Canada ló wá àwọn yẹn. À máa fi legal stuff a máa fi dí pẹ̀lú àwọn yẹn níbí báyìí.
Àní kí ni ẹ̀ṣẹ̀ King White?
Àṣẹ bí Africa TV ti sọ adẹ̀ka petition àbá àbá.
Sọ pé on his behalf lẹ lọ ṣe pòun ò mọ̀ sí.
Kò máa sí nǹkan lọ́kọ́ statement. African TV, ṣé kí n tún gbé chat yẹn jáde ni? Ó mọ̀ sí òlọ́kọ́ statement. Ó rí.
Ó ní ẹ̀kọ́ gba signature wọn, ẹ wá lọ ṣe. Nǹkan tí mi bí ni pé kí ni King White ṣe fún yín tó lè tó?
Èmi ò ní
Àwọn èèyàn tó ń sọ pé ṣe ní o 850 náà fi competition, ẹ tó fi 850 competition fún tó bá mu, kílẹ̀ rò bí wọ́n máa ṣe fún ọlọ́run ní kíbọ̀.
Wọn ò lè mú mọ́ torí gbogbo ìta African TV ń sọ yẹn àti already lọ dissolve ẹ̀ pé kọ́ńkọ́n gbàgbé, wọ́n gbàgbé. Kì í ṣe wípé, let me say something. To be honest with you, wájú Ọlọ́run àti ènìyàn, mi kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí jáde ni. Kì í ṣe pé a fẹ́ gbé King White. Mo fẹ́ separate King White àtàdúrà. That's all. So that àdúrà lè sọ tẹnu ẹ̀. That's all. It was just that was a strategic move. Ó ti tó wá.
Wọ́n mi wá.
Ṣe ti gbọ́yà tí King White jẹ́ o?
Ta ló sọ?
Ẹ̀jẹ̀ tó sì máa gbà tí King White ò bá jẹ́ ṣọ́ ọ̀rọ̀ àdúrà. Mo dẹ̀ ti ń sọ fún, jẹ́ kádùrà sọ̀rọ̀, jẹ́ kádùrà sọ̀rọ̀, jẹ́ kádùrà sọ̀rọ̀. The idea was just to.
Tí àdúrà bá máa sọ̀rọ̀, ṣé pé kò ṣèbí ọ̀rọ̀ tàdúrà bá fẹ́ sọ, ṣèbí kókó bá wù mí náà lẹ́fẹ́ ó tiẹ̀
Kì í ṣe kókó bá wù ẹ́, kì í ṣe pé kókó bá wù mí kọ́ la fẹ́. Kádùrà sọ tòótọ́ ní tó ṣẹlẹ̀. That's all.
Títòtò yìí ò bá tí ò bá tẹ̀ wọ́n sí Wùmí lẹ́sẹ̀, ṣó máa pè yín rárá?
Ó ń ṣe pé no, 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 don't say things. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn mi àṣírí ẹ̀ tó sí mi lọ́wọ́ báyìí. Díẹ̀ tí ẹ̀ sáré sọ yẹn. Àìtó mi, ó kì máa padà sórí yẹn.
Kí nìkan náà?
Kí lẹ rí?
Kí nìkan náà?
Máa padà sórí.
Ìyẹn ló yẹ kẹ́ sọ ìyẹn, ẹ sọ yẹn náà ká tó máa mú ètò
Ká tó move on.
Wùmí o.
Ẹ má gbàgbé.
Ẹ̀mí mi lè gbàgbé.
Wọ́n má gbàgbé. A máa tó bẹ̀rẹ̀ violence fún.
Ok, jẹ́ ká wo lọ, àwọn ṣètò àwọn òrèlé àwọn lọ.
Táwọn bá lọ, àwọn òní padà wá síbí ìbáyìí mọ́ o.
Tí àwọn Tí àwọn bá fi lè lọ.
Táwọn ya jókòó sílé ni.
Àṣàmì yóò dé. Ṣé a ti dé oríta mẹ́ta yẹn? Ṣó ti rí àwọn kìíní yẹn?
Ṣẹ́ni kan tí Supreme ṣẹ́ mi fẹ́. Ṣẹ́ni kan tó ṣe.
Ṣé a ti dé bí oríta mẹ́ta yẹn?
Oríta mẹ́ta yẹn, ó kù díẹ̀ ká débẹ̀, ó kù díẹ̀ ká débẹ̀, bá máa fi débẹ̀.
Ṣẹ́ni kan tí Supreme ṣe.
A fẹ́ fọ́ igbá yẹn sẹ́, igbá tó fi fi ẹ̀mí fọ́ yẹn. Ẹ̀mí bàbá Farouk àti bàbá Khalid, a fẹ́ fọ́.
Ìgbà tá a máa dé oríta mẹ́ta yẹn, a bá Chọ́bí Mèlè àti president ọ̀hún olórí burúkú níbẹ̀, wọ́n jẹ ẹbọ yẹn lọ́wọ́ ni.
Ṣé táwọn wọ́n àti ṣùgbọ́n wà bẹ̀?
Ẹ àwọn la bá ń bẹ̀ tó ń jẹ ẹbọ lọ́wọ́, so àwọn tí mo kó dání, wọ́n wá ní ká jẹ́ kó jẹ ẹbọ yẹn tán ná. Tó bá ti wá jẹ ẹbọ yẹn tán, a máa pè wá sí i. Ẹ mọ̀ pé fẹ́ kó igbá tẹ́lẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ pé ikùn ṣọ́bí mi ní tóbi, sábà máa fìpá síkùn ṣọ́bí mi ní báyìí, ẹbọ yẹn máa gba ìdí àtọ̀nà fún ẹ̀ jáde ni.
Ṣé ẹbọ kàǹkà tí ẹbọ kàǹkà tí ń kagún láyà?
Eléyìí ò tiẹ̀ wá ká wọ́n, eléyìí ò ká wọ́n láyà mọ́ báyìí.
Àyínà Supreme. Àyínà Supreme.
Ẹ kọ̀ọ̀kan ni.
Supreme voice quarter láwa yìí.
Ẹ imagine, ẹ imagine, ẹ̀yin tí níbi tó ti ń jẹbọ tí wọ́n mú zobo lé lórí.
Ó wá tún mú tó wọlé lórí.
Zobo lọ́mú lé lórí, zobo.
Ẹ mọ̀ pé ṣe camera down. Àgùntàn ṣọ́lọ̀ sọ fún òun jẹ òun jẹrú ẹ̀. Jókà kan àti ìyàwó King West yẹn fine o.
Àbí sí nà.
Ọlọ́run náà ó fine náà.
Ó nà ó fine náà.
Kí arúgbó kan tó gbá mọ́lẹ̀ bíi handle mọ́tò. Kó máa lọ sí kùnánì.
MFM, MFM, MFM.
Kùnánì tó kú bẹ́ẹ̀. Wọ́n ṣèwù.
Òkókùn sókè, òkókùn sókè yàjú. MFM, MFM, òkókùn.
Sókè yàdí, kéèyàn máa kó ikùn ẹ̀ sókè, àwa máa wá yà òkókùn sókè. Ṣé irú yẹn ni kí n gbà tí máa fọ́ fún ẹ?
Ọlọ́run máa ẹ̀ ti tẹ́ ìgbà tí ní pé.
Ẹ lè wá mú àwọn ikùn kan, ẹ mọ̀ kó àwọn ikùn kan wà tó yẹ pé ikùn yẹn.
Tí King White bá fi lè jẹ́rú iṣẹ́ yẹn, ó máa ẹlẹ́dẹ̀ẹ́ máa gbàbọ̀dè.
Ó lọ́wọ́n ẹkùn kan tó yẹ pé tó bá rí i, oníjẹkújẹ nìyẹn. Ẹni bá jẹrú iṣẹ́ yẹn, oníjẹkújẹ ni. Àwọn ẹkùn kan wà tó yẹ pé tó bá ṣì rìn ẹ bá àrà ti sọ pa wọ́n, wàá kàn máa rí oríṣiríṣi máàkì ńbẹ̀ ni. Wàá wá wò pé kí ló dé irú ikùn yẹn, wọn gbọ́dọ̀ bọ́ra lẹ̀ fún ẹ kó má hàn.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ wò kí ló fún mi.
Ọ̀gá wọn gan tó bójú, ọ̀gá wọn gan tó bójú kò bójì, abójú abójú má bójì, ojú mi ló gbòòbò mi kú. Ẹ oní diabetes ó wọ́n ní ó ga ọ, ayé ti bàjẹ́ gan-an.
Àwọn wá ṣe nǹkan o.
Ẹ
Máa gba justice yìí sẹ̀. Wàláì.
Ẹ jẹ́ wàá bọ̀ ọ̀kan, ẹ jẹ́ wàá bọ̀.
203 million yẹn la gbà padà. Ara justice ni.
Ọlọ́run.
Ara one with God, how are you?
Àwọn ṣe ìjà, come forward, come. Ẹ bá mú proof yín wá. Àwọn tó bá wà lẹ́kọ̀ọ́, ètè bá lè petition lẹ́kọ̀ọ́, ẹ petition. Ètò bá jẹ́ abroad náà la máa ti ṣe, a máa ṣe. Ọ̀dẹ̀ níyín, ẹ wá síbí.
Wọn ò ní sense ni.
Wá síbí kí ẹ ṣe máa gbé jáde fún ẹ. Ṣe. Èmi ni oní petition ìsọnù. Ṣé ní pé àgbọ̀ petition àwọ̀tá mọ́? Wàláì, one week lọ́kọ̀ la fún King White. One week.
Ẹ padà sí ìsájà kí lẹ sọ pé ẹ fẹ́ ṣe fún mi ẹ sọ fún mi.
Gíní?
Kí lẹ sọ pé ẹ fẹ́ ṣe fún mi?
Ní ìsọ̀rọ̀ wù mí sìn, mo ní one week lọ́kọ̀ la ṣe fún.
Ẹ tó débi báyìí, ẹ padà síbẹ̀. Ẹ padà, ẹ sáré sọ, ẹ sáré sọ, kò lè gbàdúrà one second lọ.
Ṣé tí mo sọ pé wọ́n tuntun wọ́n ti gbé dé?
Tí wù mí. Ah, ṣùgbọ́n
Wùmí yẹn, Wùmí. Wùmí ní jẹ́ orí ìsúnmọ́ ẹni là ń mọ̀ ṣe ẹni.
Kí ló ṣẹlẹ̀?
No more petition àwọ̀tá, no more. Ọdúnladé àbímọlọ́dún, Ọdúnladé kọ, Ọdúnladé is a actor.
Ọdún kọ̀.
Ọdúnladé kọ, kí ló pè lẹ́ẹ̀kan yẹn náà? Adéládé.
Ṣé Adéláìdé?
Ẹ̀, Adéláìdé tó wà lórí, ó máa ń jókòó sí kọ́nà, ó máa ń sọ̀rọ̀ bí ọ̀sán yìí tọ́lá. Ó máa ń jókòó sí kọ́nà kan sàlẹ̀ lórí kínní yìí.
Pé ẹ Adúládé tó
Ṣé
Ó ti yẹn ní lẹ́ni bá ó ti pẹ́ tó ti máa ń ṣe rádaràdà mú kọ̀.
Àwọn máa jẹ petition. Ìkòròdú ló ń gbé. Àwọn máa jẹ petition. Wọ́n máa mú báyìí ní gálá. Wọ́n máa mú, wọ́n máa gbé, wọ́n máa lọ síbẹ̀ báyìí, wọ́n kàn máa lọ sọ fún, wọ́n kàn máa lọ gbé ní gálá. Although I'm very sorry o.
Come for you. She come for you.
Ah, she's always coming for me now. I'm very sorry o. Wọ́n, according to wọ́n ní kò lọ́kọ, kò bímọ, ọmọ kan tó bí ó ṣaláìsí.
Ìyẹn ló máa ń jẹ́ káàánú ẹ̀ ṣe mí tí mi.
Àánú ẹ̀ ń ṣe mí, ṣùgbọ́n mi tí ẹ mọ́ gbogbo yẹn. Àánú ẹ̀ ń ṣe mí, ṣùgbọ́n àánú ẹ̀ èmi ló ń ṣe, àánú ẹ̀ kò ṣe ara ẹ̀, so kí wàá ní tèmi?
Láti ìgbà yẹn, wọ́n ní kò rí mi ìdènà, kò tóró, kò sọ́kọ, kò sí kankan.
Kò sọ́kọ, kò sí nǹkan kan, kò sẹ́nìtìn. Tó bá dẹ̀ ń ṣẹnu báyìí, bóyá dáwà náà wọ́n lẹ́kọ̀ọ́ ní dáwà ń gbé, bóyá kóun àti dáwà kan jọ máa camera down, camera down, kọ́mọ̀ ẹ̀ báwọn bí justice child.
Dáwọ̀ kì í wá fún mi.
Ọdúnláìdé aṣọ́gbà, mo tún gbàgbé. Adéláìdé, Adéláìdé, Ìkòròdú yẹn máa wá gbé ẹ, gbogbo data sí ẹ, gbogbo data sí ẹ pátá. Ẹnu ẹ tó ń ṣe pérépèpè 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 bíi typewriter yẹn. Àwọn ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ tí má lè gbé, máa gbé ẹ ríran.
Ah,
Owó ló máa jẹ.
Wọ́n ló lóyún o, ìyẹn dìsọ̀wọ́ dìsẹ́sẹ̀ ló ń ṣe rádaràda bẹ́ẹ̀.
Ó lóyún, ok.
Wọ́n ló lóyún, ọlọ́ọ̀dẹ òsọ̀ láyé ọ̀tẹ́ ni ò bá pa ẹ́ o. Níwọ̀n tó yẹ pé ẹyọ kan ti lọ mú ẹ lọ́wọ́ tẹ́lẹ̀. Ọlọ́run jẹ́ òsọ̀ láyé
Àwọn máa ṣe pé gbogbo oyún inú ẹ̀yẹ ló ń gbé ṣépè tó tó yẹn. Ó máa sun jail.
Wọ́n ló lóyún lọ́wọ́ náà.
Ìwọ information yẹn, iṣẹ́ ẹ ti parí. Ọdúnladé, ẹgbẹ́ yóò tó ṣe ń pè ní Ọdúnladé.
Ah,
Adéláìdé, ó máa jẹ petition. Oyún olóyún ló wà nínú ẹ̀ o.
Ọlọ́run ló tún jóyún olóyún.
Oyún olóyún kẹ̀. Èwo ló tún jóyún olóyún? Àbóyún ọkọ tẹ́mì ló wà nínú ẹ̀ ni àbí mo tún mọ̀?
Àwọn ọ̀rọ̀ tó máa ń fi aṣọ síkùn yẹn. Ó lè dá
Jẹ́
Ó lè jẹ́ àwọn ọ̀nà tó máa.
Oríṣiríṣi àṣírí ló ń tú o. Everybody wà careful lórí black cap yìí ṣá.
Ẹ gbọ́ ní ìgbà ìsọ pé òun máa fi báńgà lẹ̀, ó ti kọ́ sórí status ẹ̀.
Àti kọjá.
Mo fẹ́ o, wọ́n ní.
Ó ní báńgà tóun máa fi sílẹ̀, ó ní kì í ṣe kó máa ké o, ó ló máa faint. Èmi ti respond sí i. Ẹ bá wa share pẹ̀lú King White, ẹ jọ̀ọ́, ẹ share pẹ̀lú
Oyún olóyún ló wà nínú oyún ọmọ àlè lọ́mì ní oyún ọmọ àlè lọ́ ló gbé o.
Ṣé kò lọ́kọ̀? Ṣé yẹn tí ò lọ́kọ̀ máa ń lóyún ọmọ àlè?
Ọkọ ò lè fúnyàn lóyún ní ìwọ lọ́ọ̀rùn pálapàla wo là ń rí kiri báyìí wọ lọ. Ọ̀rọ̀ yìí gan ti wá sùn mí báyìí wọ lọ, ṣàánú mi.
King White is my friend, yo. King White is my friend. King White is my friend and I like him dearly. Ẹ̀rí tí mò ń kí ni. Àgùntàn ṣọ́ọ́lẹ̀ funfun lẹ́yẹ ń ṣe. Torí tẹ́mi ó fẹ́ kí n bá King White jà, ó fẹ́ kí n wá fún mi, ìdẹ̀lẹ̀ wá fún. Gbogbo tó ṣẹlẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀, ó ti lọ, àti gbàgbé ẹ̀.
King White no offend you now. Ọmọ ṣe ń bè pé tí King White no offend.
King White ò ṣẹ̀ mí náà, mo ti sọ reason, mo ti sọ. Nítorí àwọn tẹ́mi yẹn náà ni. Torí àwọn tẹ́mi yẹn náà ni.
Petition yìí yẹn rìlí ṣó gbọ́ tí wọ́n ṣe wá fi wọ́n lẹ̀ báyìí sí ẹ ti parí ìjà nìyẹn.
Àwọn ti yẹn ti lọ, àti dọ̀rẹ́ ẹ̀.
Ìyẹn ló pè ní divide and rule.
Adéláìdé yìí ní iṣẹ́ ẹ̀ máa bọ̀ síta àti rí King White gbé, Adéláìdé yìí la máa rí gbé. Ìwé pé Adéláìdé ò ní ṣe ọ́fíìsì.
Ẹ bọ ẹ Supreme King White náà já náà tọ́jú pé àpò ọbẹ̀ lọ ti King White bọ̀, wọ́n fẹ́ tẹ ọmọlé báyìí, bàbá gbójú window níbẹ̀ kẹ́ ajá wọ́n yá ariwo à.
King White lẹ, King White lẹ, we are not going to discuss King White. I beg, I beg, ẹ for
King White dẹ̀ mọ́mọ́ fagbádá wọlé pọ̀ wọ́n mọ̀ King White ó ti jáde, ó ti jáde, ó fagbádá lẹ̀ níbẹ̀.
Adéláìdé, gbogbo èèyàn ní kárí Adéláìdé, kárí Adéláìdé, kárí Adéláìdé. It could be a surrogate pregnancy. Oh, ó mà ṣe o. Àánú ẹ̀dá wàá ṣe mí o. Ẹnu túmọ̀ tó ń gbélé kọ́.
Ṣé surrogate pregnancy ọ̀nà àdìsí?
MFM ẹgbọ́n kan tí Supreme sọ sí wọn níta ni mo túbọ̀ tó gbélé kó. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Petition wà lẹ́yìn, petition na water.
Oníṣàlẹ̀ wọ̀ta.
Máa forúkọ sí ni.
Ti kọ́lẹ̀.
Oh my God.
Àwọn náà ló advice wípé, àwọn náà ló advice wípé kí n ṣe 10 10.
Orúkọ kọ̀ máa wo orí ẹ̀ lọ ni. Orúkọ máa wo orí ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ pé dáwadáwà.
Ní bàbá ní pé 12 days fóònù nínú àlò bẹ́ẹ̀. Bàbá oníbàbá òyà padà lọ mú fóònù.
Àwọn ní bàbá wọn yá.
Ah, wàláì. King White, I owe you an apology. Lórí ah, mo fòró ẹ̀mí King White. Ah, mo fòró ẹ̀. Ó petition yẹn bọ́ die. I ó disorganize ẹ̀ gan ni. Ó disorganize. I'm very sorry.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé àwọn tẹ́mi wọn mú petition ọkọ ẹ?
King White, ohun tó ṣe ni wípé Àdúrà àti King White, we want them apart so we can get to Àdúrà and so Àdúrà can stop.
Forget that one, it's impossible. King White dúró tán. Lẹ́yìn àdúrà yẹn, King White dúró tán.
No, kò tiẹ̀ Àdúrà ò ṣe nǹkan kan. Àdúrà is not in trouble.
Ẹ lè rí King White gbé.
Both of them, King White Ó dúró
Ó dúró tán.
Kakaraka.
tán.
Ó dúró kakaraka. Ó dúró tán.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Supreme.
Ẹ má sọ bẹ́ẹ̀, jẹ́ ká mẹ́nu kúrò
Ibi títí tí ti end sí, òun ni táwọn kan ti bẹ̀rẹ̀. Ó dúró tán kakaraka.
Ẹ má jẹ́ ẹ ṣáà gbàgbé, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Petition àwọ̀ta.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ dé gbogbo bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Supreme, ẹ ti kọ́ gbogbo ẹ lẹ̀ kẹ́kọ̀ọ́ máa kúrúkọ sí ni, right?
Petition no be water.
Ẹ kọ petition against Mystique. Mystique wọ́n kọ́ máa gba petition. Máa gba petition sí.
Ibi kan náà lèmi àti Supreme wà.
Àti wà àti
Àjọ máa bára wa fà.
Ti pẹ́ o, kò sẹ́ni tó lè
Dáwà class. Dáwà class.
Tó bá ṣe pé olóṣì lọ́wọ́ kan, olóṣì ẹlẹ́nu màkísíkà
Wọ́n jẹ́ kí Adélábí yẹn jẹ́ kí make a call, jẹ́ kí n wò ó. Jẹ́ kí n make a call. Ẹ jọ, ẹ jẹ́ n sáré make a call. Let me mute.
Petition ti gbé bọ́lẹ̀ báyìí.
Ee, Ọlọ́run ṣe petition àwọ̀ta o.
Petition no be water.
MFM. Petition survey, I'm telling you.
Ẹ̀ but Supreme fọ́nù.
Wọ́n ní kẹ̀yẹ́
Wàláì. Ṣé mo sọ?
Ẹ wọ
Wọ́n ló lóyún ní wọ́n fà ìsì sùn. No, tó bá lóyún jẹ́ ká.
Tó bá kí wọ́n ní kí n gbọ́ ẹ̀tì dìgbé ni. Ta ló sọ fún nǹkan tí Supreme máa ṣe? Màá gbọ́ breaking news, breaking news, everybody come up, breaking news, breaking.
Èmi náà fi yẹ̀yẹ́ kí ni èrè wà lórí MFM, ó fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kẹta fẹ́ gbé yẹn lóyún o. Wọ́n ló lóyún.
Ó lóyún ẹ̀ sílẹ̀.
Wọ́n ló dẹ̀ gbé bóyá 7 days kìíní ló ṣe. Double check.
Ẹ máa competition méjì náà, ẹ lè competition méjì.
Bá lóyún ká gbójú.
Ẹ máa competition fún ẹ máa competition fún
Àní Gbogbo petition yẹn ti wà lẹ̀, wọ́n kàn ń forúkọ sí ni. Ẹ̀gbọ́n kan tó sọ ni. Wọ́n ní gbogbo petition wọn ti kọ́lẹ̀ báyìí. Wọ́n kàn fi orúkọ sí, wọ́n fi orúkọ sí, wọ́n fi orúkọ sí.
Tó bá ti lóyún ẹ gbójú, owó nígbà ẹ kí wọ́n ti ń pè yẹn ẹ gbójú ẹyẹ kó bímọ.
Ẹ lọ gbé dáwà.
Wọ́n ti lóyún ẹ̀jẹ̀ ká gbójú. Mo tún kọ́ check.
Supreme.
Ọ̀rọ̀ Supreme ti sú mi.
Lóòótọ́ ló lóyún o.
Tó bá tẹ́ kó lóyún ká Nìyẹn.
Ẹ lè petition lórí yẹn náà.
Ẹ kìlọ̀ fún o.
Supreme, ẹ lè petition lórí yẹn náà. Ẹ petition lórí
Ọmọdé ó yẹ rí ní pàdó.
Ẹ kìlọ̀ fún sí nọ́tí wù torí yóò ṣe sísá wù.
Ẹ lọ gbé dáwà class. Ẹ lọ gbé dáwà class sí dáwà class.
Ní l'Àbújá,
Fàyàwó.
Mi ì tí gẹ̀ẹ́tì orúkọ dáhùn.
Ẹlẹ.
Ọ̀kẹ́ tó pé àwọn ará Nàìjíríà lè ń kọ petition fún àwọn tó aláàbúrò kí ló tẹ̀ ṣe petition wa.
Níbo?
Ẹ ṣe ọ̀gá àtúmọ̀ pé àbúrò àbúrò ń sìn mí ro ti ẹni tó ń jẹ́ Tèmítọ́pẹ́ Badmus Ogúnkúnlé, Ogun tó kúnlé yẹn. Tèmítọ́pẹ́ Badmus Ogúnkúnlé, that one is loaded. Ṣùgbọ́n kó ń ta gold. FBI ló máa bá bára jà, wọ́n sọ wọ́n mọ́nítọ̀ ẹ̀ lọ́wọ́.
Ó lè rí ó lè ní insult you torí ẹ̀ mo fẹ́ fi sọ, but it's just a Respect.
Mi gbọ́. Mi ìgbọ́ pé mo ṣe sọ̀rọ̀ pípì yìí sọ̀rọ̀ lánàá náà tí mi ò gbọ́.
Mo ní pé orí volunteer person tó ní bá kọ petition bá wá ṣe.
Mi ìdálọ́gbọ̀n nǹkan tó sọ kó bá mi interpret.
Kìíní yẹn crack network wọn ni.
Àgbọ̀ náà lánàá tó sọ̀rọ̀ àgbọ̀. Mi ìdẹ̀ tí ń sùn for 48 hours nítorí gbàgbós. Mo kàn sùn.
Bẹ́ẹ̀ ṣe wà, iṣẹ́ ṣe kó rí bẹ́ẹ̀ lè wà, kò sí máa tó sùn sùn.
Ah, orí bẹ́ẹ̀ ni kí màá lọ jókòó fún iṣẹ́ àmà máa ṣe TikTok.
Is it not to bully?
Ẹbí pọ̀
Yes, we can hear you now.
Yeah, we can.
Mo ní wọ́n pé mo fẹ́ kọ́ sórí chat person tẹ́lẹ̀, but ó lè sound insult, but it's just banter anyway. Mo ní pé Oríyọmí need volunteer person tó bá competition tí Ayọ̀mídìí bá wáṣẹ́.
Ẹgbẹ́ tí bá wá ṣe, it's not insulting o. Pátákó rice oní pátá pupa. Oníṣẹ́ tó wà.
Wọ́n ti kọ gbogbo petition ní orúkọ lọ́kọ̀ òfìsí.
Orúkọ lọ́kọ̀ fi sí àní petition ti wà lẹ̀. Everything ó ti wà lẹ̀. Orúkọ nìkan lọ́kọ̀ fi sí.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. That is, ẹ má jẹ́ kí n purọ́ fún yín. That is a statement of fact. So a lè ti kàn wọ́n kan, àti kàn wọ́n petition kan, concerned citizens of Nigeria, but no face. Kò dẹ̀ African TV ni pé a kàn ń kọ́ àwọn petition yìí pé I need somebody on ground. Ṣé foundation ẹ wà registered so we can use foundation, so there will be a face and a name to the petitions. Èmi ò sí Nigeria, I can front it. So wá dẹ̀ ní pé yes, so akọ̀dẹ̀ ńlẹ̀ mọ́ ni pa pa pa. Irú tọ́jú la dé yìí, àná ni mo kọ́kọ́ lọ yọ.
Owó lọ́dún lọ dé tó wá kiri.
Ọdúnladé báyìí o.
Ọdún lọ dé wọlé wọn kiri.
Ayé Adéláìdé.
Oh, Adé, sorry, sorry, mo ṣàlàyé ṣe Ọdúnladé, Ọdúnladé, Adéláìdé.
Àjọ Láìdé.
Adéláìdé.
Lórúkọ.
Ẹgbẹ́ ní Ọdúnladé mọ̀ Ibrahim Chatta.
Àbíṣe ìjọba petition ní public.
So ọmọ yẹn wà nínú oyún bó ṣe ń ṣe ìpè tó tó yẹn.
Yep.
Ó máa di o.
Ìyá bẹ̀rẹ̀ sí í sọ rádaràdá kò máa ṣe mí nǹkan tiẹ̀ mọ́ wá ìṣírí tí mi ò tiẹ̀ like.
Títí ọmọ yẹn wà nínú oyún lóòótọ́ lóòótọ́.
Tiẹ̀ go against ẹ̀ mo máa ń pe rádaràdá lélẹ́yìí ṣe. Mo máa ń bí àwọn ọmọ ìlú mẹ́yẹn lẹ́yìn. Ṣé lè
Ẹgbẹ́ tó máa sọ̀rọ̀ bíi ah.
Ìkan náà wà tó máa ń gba night shift, ènìyàn ṣòro, ó dà pé Amẹ́ríkà ni ènìyàn ṣòro yẹn ń gbé.
Ṣé máa dárúkọ ẹ̀ nílé? Lẹ́yìn ìmọ̀ yàtọ̀ nínú òun àti àyànfẹ́ yẹn, ìsìn mi ẹ̀ṣẹ̀ mọ́ yàtọ̀. Ah, Ọlọ́run, I no dey even dey mention, I have never even mention her name. I
Ẹ bá petition Bufes. Bufes nǹkan.
Bukola Wahab nìyẹn ń jẹ́. Bufes is Bukola Wahab.
Kí nìyẹn ṣe? Ní iṣẹ́ ẹ̀ tẹ̀mí.
Bukola Wahab nìyẹn. Ìjọba máa gbé yẹn, yẹn tó máa lọ gbé yẹn máa láwọn lọ ṣerun ni, ẹ ṣáà máa wòran.
Kẹ bá petition Top Movie.
Bukola Wahab.
Supreme ti sú mi o. Ṣé Supreme ò ní kọ́ petition fún mi náà báyìí?
Mo ṣẹ̀ṣì like comedy alẹ́. Mo ṣe like comedy alẹ́. Ẹ jẹ́ kí n máa rẹ́rìn lọ. Mo kàn ní láti lọ sí
Wọ́n ti mistake gọ́lẹ̀ báyìí.
Ní orúkọ
Mo kàn ní láti lọ sí red
Orúkọ lọ́kàn wá.
Petition.
Ẹ kó mẹ̀ kó orúkọ gan. Ẹ kó mẹ̀ kó orúkọ lọ́kàn wá.
Bukola Wahab ń jẹ́ ìyẹn ní Bufes. Bukola Wahab.
Ọmọ abẹ́ send petition jọ mi, orúkọ pásítọ̀ wọn náà máa lọ kọ́ sí tọ́ọ̀nì bọ̀.
Ká má lọ sí orúkọ gbé sórí petition.
Èèyàn kan sọ pé Bukola Wahab has enough problem.
Níbo nìyẹn ta ló
That one has enough problem. Problem na water for bàtà. Èèyàn kan sọ bẹ́ẹ̀ sìn. Bẹ́ẹ̀ yẹn ní problem.
Ṣé lè bá petition Top Movie? Top Movie nǹkan.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan.
Àti wá tó movie tì. Àti wá tìyẹn máa dùn gbé bàjẹ́.
Iron Lady, ẹ bá mọ details, Iron Lady, ẹ bá mọ details ẹ tó mú 203 million ẹ, how many petition ẹ máa kọ?
Sáà.
Ee, ẹni yẹn ayé ẹ̀ bàjẹ́ sọ́wọ́.
Ikú pa ẹ́ nìyẹn. Ó wò ó. Petition tó máa kọ fún òun ló lọ.
Tí ìyá ẹ̀ máa gbà. Ọmọ àbá fi dàda.
Ẹni bá Kwame yẹn ò ní gba petition.
Petition ẹ kọ́ máa ju iṣẹ́ wọn lọ, ó máa ju iṣẹ́ babaláwo lọ. Petition ẹ kọ́ máa ju iṣẹ́ babaláwo lọ.
Oní petition ìsọnù. Petition na water.
Ẹ wá rí.
Petition no be water again o.
Owó ṣọ́ọ̀tì King White ṣó lè pé mo download ẹ̀. Ṣóò tí King White ṣe last ẹ̀. Ìgbà tí wọ́n ní ah, ó nínú àwọn àwọn Nàìjíríà o, ah, ó bá ṣe rẹ́dí ìgbà tí wọ́n rẹ́rìn rẹ́rìn ké ìyá ẹ̀wọ̀n ọ̀rẹ́ mi alábẹ́ lóyà friend.
Ọmọ ọgbọ́n ọ̀yà fagbádá gbẹ̀ǹkùlé sá lọ. Ẹni orí lọ́ọ̀dì yẹn.
King White máa mú àbí nǹkan fún lọ joyè. Ṣé oyè ní King White fẹ́ lọ
Àti ẹ̀ náà máa ń ṣe bẹ́ẹ̀ ni. Bísímìdà ti gentle. Ṣé Bísímìdà máa ń ṣe bẹ́ẹ̀ ni? Ní ẹ̀ka.
Bísímìdà ò ṣe Bísímìdà ọ̀rẹ́ náà lò ọmọ dáadáa ní Bísímìdà. Ọmọ dáadáa ní Bísímìdà. Ọmọ dáadáa ní Bísímìdà. Mídé mídé mídì àbí mídé ló máa ń bú mi sìn, but Dubai nìyẹn wà.
Àmọ́ ti ní ẹ̀ mo ti rí ẹ̀yin ní kámẹ́rà ó ugly.
Kí làwọn yẹn tó fẹ́ catch cruise? Ẹ mọ̀ kí ẹ̀ ṣàfẹ́ catch cruise, ó ṣàfẹ́ ẹ máa mọ̀ pé ọmọdé sì ń ṣe. Ó ṣàfẹ́ catch Bísímìdà ìjọ ló
Mi ò, I've never heard Bísímìdà curse mi o. Ọlọ́run, Bísímìdà ò bú mi o. Mi ò gbọ́ rí ṣá. Ẹ máa bí fún mi tó bọ̀, mi ò gbọ́ rí.
Bísímìdà bá bá yín lọ. Mo
Cindy yẹn tiẹ̀ mo fẹ́ kẹ́ gbé yẹn Cindy.
Cindy is in America.
Ọlọ́ tún jẹ́ Cindy.
Ẹ mọ Cindy ni.
Cindy is in America and I don't know if Cindy has a business.
Gbogbo wọn ni mo mọ ní gbogbo wọn ni mo mọ ní.
Anyway, that's enough, that's enough, that's enough.
Ẹ bá àwọn ìṣòwò yìí, gbogbo ọkọ ló deserve rẹ̀ sọ ẹ fà àwọn ẹlòmíì lẹ̀ kọ́kọ́ máa ṣeré. Àwọn kan wà wọ́n kàn ká.
Irú ṣẹ́rí bá ṣe fi ṣàwàdà yìí ń sìn. Orí dẹ̀ ti rọra bá Adéláìdé yẹn ṣe ni. Orí ti bá ṣe bẹ́ẹ̀ yẹn pé just torú wà ní wípé gbójú bẹ̀ jàre ìfilẹ̀. Fìkáyọ̀mí ta ti rí picture yẹn. Fẹ̀yíkẹ́mi, mo ní Fìkáyọ̀mí, Fẹ̀yíkẹ́mi yẹn.
Ẹ ti lè bá wọn gbé yẹn.
Ayọ̀kú ló ń fún ayọ̀kú.
Èyí kẹ́mi ó forí ko lánàá.
Láti jáde ní pé kí ìṣe jáde mi ò tí ì rí lórí comment section.
Ó ti sá lọ.
Ó forí.
Kò believe wọ́n lè wá picture wọn jáde. Ó yá ni.
Ó dẹ̀ sọ wípé ẹ o ẹ kò ní mí ló dẹ̀ máa blame ẹni tó ń blog láti jẹ.
Ó sá lọ.
Mo ní wá fìlì ẹ̀ fún wa 30 seconds kó wo bó ṣe rí. Má sọ blog.
Ó ń sáré ya.
Ọmọ kò bọ́ sí òun àtìyàwó ẹ̀.
Gbẹ́.
Ó sá lọ.
Ọmọ
Ó sá lọ.
Ẹ̀fẹ̀ sáré gbé píjì ẹ̀ sókè irọ́ yìí.
Ó já pa.
Wọ́n justify.
Ó ya, ó ya pa.
"That's not my picture." Mo ní wọ̀ ẹni tí mo máa ń rí pẹ̀lú King White máa bá King White sọ̀rọ̀.
Pinky wà ní
À ń sọ ní comment section.
Gbọ́dọ̀ ẹ kò tó bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, màá gbé confam face ẹ̀ tó tó.
Àánú kọ́kọ́ sọ bẹ́ẹ̀ tẹ, àánú kọ́kọ́ sọ bẹ́ẹ̀ tẹ, bàbá yàrá kò comment mọ́.
Supreme,
Ó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ní comment section náà.
Ẹ ra o, MFM Sam Jojo, ẹ rọra o.
Ó jẹ́
Ẹjọ́ náà kí Supreme fún yín petition mọ́. Ẹ máa gba petition mọ́.
àwọn èèyàn lára every time.
Bẹ́ẹ̀ bá ti kí Supreme dáadáa, ẹ máa gba petition. Bẹ́ẹ̀ bá ti kí Supreme dáadáa, ẹ máa gba petition.
Èyí
Ah, Supreme ní sẹ́.
Ẹ kí dáadáa, ẹ kí.
Supreme, Supreme, Supreme.
Kí ó tún dé o?
Ẹ ló petition.
Supreme, Supreme, Supreme.
Tó tó ṣe ẹ́
Ah, Mama Jacuzzi tiwa tiwa ni.
Ṣé o? Kí ló
Àbí o, Mama Jacuzzi wa nìyẹn o.
Mama Jacuzzi wa tiwa ni.
Nígbà yìí lọ bí abẹ́fẹ́, ó ní ẹrù lọ́wọ́, ó ní nǹkan tó lè jẹ́ kí Atafó lọ sí coma, wọn kò fẹ́ gbé jáde, ó lóun fẹ́ kẹ́mi èèyàn tọwọ́ òun bọ́.
Abẹ́fẹ́ on the 16 mà ní birthday ẹ o. Supreme.
A ní kì í ṣe àyànfẹ́ abẹ́fẹ́ abẹ́fẹ́.
Abẹ́fẹ́, oh, okay.
Tó ó ní ó lóun fẹ́ kẹ́mi èèyàn tọwọ́ òun bọ́, mo ní send it to me. Èmi ò mind.
Àwọn tí wọn kì í fèèyàn lẹ́bọ̀.
Àwa táwa fẹ́ lọ fọ́.
Èmi ò mind.
Àwa táwa fẹ́ lọ fọ́
Sam Jojo.
Ó dùn mí
Sam Jojo, ṣé mo kọ́ wọ́n drag olórí?
Láti ló wà. Òṣà
Mo mọ̀ pé wọ́n drag olórí ní platform Ominikun.
Àwọn ló tún jẹ́ lórí.
Ah, wọ́n ti drag ẹ o. Wọ́n ti fẹ́ ṣépè fún wa.
Olórí production, right?
Wàláì.
Àwọn ti bú yẹn láti jẹ́ bí ìjẹta náà ti ń bù.
Ah. Ṣé mọ̀ pé ìgbà tá a wà lórí platform yín, Ominikun sneaking wá sí comment section, ó ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Bó ṣe
Ta ló ń gbọ́ mi nìkùn?
Ah, ọ̀rẹ́ yín tímọ́tímọ́ ni.
Ṣé kí náà ti ń pè? Ṣùbọ́mi.
No, kò fi ni.
Kọfí ni. Kọfí àti olórí dàpọ̀ àìpẹ́ àmú ní olórí production dàpọ̀.
Ẹ mọ̀ pé ní ìgbà tẹ́ ẹ wà, ó dà pé ẹ ti ń sùn ní time yẹn.
Mo ti sùn lọ, mo ti sùn lọ.
Jojo, èmi, RD pẹ̀lú Country North, Country Queen, sorry, àti olórí yẹn, gbogbo wa.
Olórí production wá sọ́kè ọ̀dọ̀ mi.
No, what's the name of this? Sam Jojo, what's the name of that olórí?
Òun ṣe olórí tó máa wà lọ́dọ̀ Jókè.
Joker.
No, tó máa wà lọ́dọ̀ Jókè.
Yeah, God bless.
Títí tóbi àbí Ọlọ́run tóbi olórí títí kìíní kan.
Olórí ẹ
Olórí kì títí kì tí kì kì títí kì títí kì í ṣe kì títí kì títí.
Olórí kìtì.
Kò lọ títí, olórí kò lọ títí ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n, kí ló ń sọ tó fi drag
Wọ́n máa drag ẹ̀ gan lórí platform Coffee. Wọ́n nítorí pé I come for Baba, you come for me.
Àlá wa o.
I come for Baba, you come for me.
Èmi ti sùn, mo ti sùn. Ẹgbẹ́ láti yẹn ẹ̀ ní mo gbà, mo ti sùn.
Ah, Wàhálà give submission.
Mo ti sùn lọ. Ká ní mi ò sùn ni màá kọ́ṣàn wọn, mo ti sùn.
She was not even saying too much. You just like advising and
Mi ò sùn ni màá kọ́ṣàn wọn. Bàbá wo mú mi ní ká máa drag.
Gbogbo wọn tí wọ́n tó ń kẹ́ bàbá ní mú, tó ń kẹ́ bàbá ní gbogbo ẹ̀, wọ́n fẹ́ kí kankan ìrora kankan kan bàbá, wọ́n fẹ́ ká bú bàbá.
No, Wùmí ló yẹ ká máa drag, kì í ṣe bàbá Wùmí.
Wọ́n ti fẹ́ drag ẹ sílẹ̀ náà.
Kí ló dé tá a ṣe ní drag òun?
Má drag ẹ, wọ́n ti fẹ́ drag ẹ. Ó nà ó
Bàbá lè drag bàbá wà tó ṣe lè drag Wùmí ló máa drag.
You come for Baba, I come for you.
Ẹ wò, ìkókó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. You come for Baba, I come for you.
Ìkókó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi nìkan ni mò ń ẹ̀jọ́ ìkọ yẹn.
I come for Lady Aries.
Mo ìkókó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi ni mò ń ẹ̀jọ́ yẹn, mi tẹ̀lé sọ́jà dé mo ibi nìkan.
I'm gonna come for Wùmí big time. Wùmí súnmọ́ mi bí jẹ́ sáré fún ẹ nìkan. Wọ́n ti gbé kan wá. Ṣé kí n gbó ni mo kọ́ sí lọ́kì má bàa
Mi ò sí ń bẹ̀ o. Táwọn tẹ́mi bá tún wá ṣìrùbù yín, mi ò sí ń bẹ̀ o.
Àṣàbà ẹ wá ń sá fún bí nǹkan ṣe yín ni.
Ṣé yìí ń fọ́ ni sister fún mi? Ṣé yìí ń fọ́?
Ṣé ọ̀rọ̀ yẹn jábọ́lẹ̀ wá ṣùgbọ́n kẹrẹ òkútẹ̀ bàbá lẹ́lẹ̀ lẹ̀dí mọ́.
Ẹ fi bàbá lẹ̀ o, ẹ jọ.
Báwo ọ̀rọ̀ burúkú wo ni ẹmọ yìí sọ̀rọ̀ náà tẹ́mi bá wá ṣùrùbù ká kúlù fún wọn.
Ẹ bá fi bàbá
Kọ́ ìpìlẹ̀ sínú ọkọ information tí mo get tí mo kọ́ sí o.
Wọ́n ń ṣeré ni.
Wọ́n ní wípé Wùnmí.
Supreme. Ah, Ẹ̀yin kan pàápàá.
Wùnmí. Wùnmí Cynthia Alọ́ba ní.
Ẹ dá padà, ẹ dá padà, ẹ má pè lẹ́nu ọba, ẹ dá padà.
Ṣẹ́gbọ́nà ṣẹ́gbọ́nà má rí dípò ẹ̀mí.
Kí lorúkọ bàbá ẹ̀ ní ògùn ṣe pé kan? Anyway, òun dààmú wà bí tí mo kọ́ sí mi tì mí. Wọ́n ní wípé kí n béèrè lọ́wọ́ ẹ pé ṣé kò fi oògùn sínú oúnjẹ Mohbad tó bẹ̀rẹ̀ sí ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu? Ó jẹ́ pé Dàróṣà ló gbé lóògùn wọn lọ sí hospital.
Wàá ta ti pẹ́ náà. That no be today na.
Èmi ò mọ, èmi ṣàgbọ́n ni.
Ọlọ́run ṣàánú. Oríṣiríṣi là ń gbọ́.
Wọ́n ní ó fi oògùn sínú oúnjẹ fún ọmọ yẹn débi pé ó bẹ̀rẹ̀ sí ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Ẹgbẹ́ mi
Ẹ́?
Ìyẹn ti lọ tipẹ́tipẹ́.
Ah, èmi ò gbọ́ yẹn rí o.
Ó yẹ kí Fọláṣadé jáde tó tiẹ̀ wá narrate fún wa. Bíbi tí báwo lẹ̀jẹ̀ yẹn ṣe pọ̀.
Wùnmí.
Ẹ jẹ́ kí n sọ̀kọ́.
Wùnmí o, ẹ́.
Ẹ jẹ́ kí n sọ̀kọ́ fún ilé díẹ̀ rí. Èmi ò
Mi gbọ́, your voice is slow, mi gbọ́.
Mi kì í fi bẹ́ẹ̀ like àràbù àràbù. When you are doing àràbù too much, anytime you are saying the truth, àwọn èèyàn ò ní mọ̀. Come.
Èmi ò mọ, wọ́n sọ fún mi ni mo dẹ̀ kọ́ wọ́n lẹ̀, mo kàn wọ́n point yẹn lẹ̀ torí mi ò gbọ́ rí.
Tó ìyẹn lẹ́fẹ́ lọ sọ lórí platform. Àti bá ti ń sọ, àwọn èèyàn ní máa kà yín.
Wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́ o, Supreme.
Ní máa kà yín pé wọ́n máa ẹ máa mú gidi wá, like original. Ẹ bá mú original ẹ̀ ọ̀gbẹ́ tẹ bá mú.
Ok, mo ti gbọ́. Petition máa jáde nígbà yẹn.
Ẹ kò fi ògùn sí kinní kan. Ló fògùn sí, kí ló dé tí bàbá yẹn ṣe tún padà lọ́lé lọ́fẹ̀ẹ́?
Àbí o.
Ah, èèyàn kan ń pè mí, mo ní láti gbé call yẹn, wà important. Let me mute.
Ẹ mú tu.
Ló lè tún padà lọ́lé lọ́fẹ̀ẹ́. Oh.
Nígbà tí bàbá sọ pé ah, ọmọ ìyàwó mi, àbí báwo tẹ lọ ṣe sọ lọ́jọ́ náà.
Bàbá ti sọ bẹ́ẹ̀, níbo ló ti sọ bẹ́ẹ̀?
He said it now. Remember when the Supreme wanted to sue me? She now said to Supreme that ah, àǹtí ilé ẹjọ́ ká wá dọ̀rẹ́ o, ọmọ ìyá ọmọ mi, ọmọ ìyàwó mi or something like that. Mo ti gbàgbé
Yeah, that was from the beginning when Supreme
Yeah, I'm just
Omi regarding when Baba said when we
Múyìwá ló sọ bẹ́ẹ̀. Múyìwá ni.
Wá ló sọ bẹ́ẹ̀.
Baba African petition.
Baba to said
I don't know.
Wọ́n ní Múyìwá ló sọ bẹ́ẹ̀, kò ṣe bàbá.
Múyìwá ló sọ bẹ́ẹ̀ o.
Ẹlẹ́ ló kò pa dísù.
Ẹ̀yin lẹ́mọ̀ o, baby bí àbí kí ló ń pè
Ẹ má bínú, èyí èèyàn mi o, ó ti gbé dé o. Ẹni tí mo pè lẹ́ẹ̀kan yẹn pé kó bá mi.
I am looking for justice for Mohbad. So if Baba know anything.
Hello, hello. Hello, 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 hello. Hello. So ẹni tí mo pè lẹ́ẹ̀kan yẹn ló pè mí padà ń sìn pé ṣé mo sure pé a fẹ́ fi ọmọ olóyún yẹn sílẹ̀? Mo ní àbí kí la máa ṣe? Wọ́n tún wá sọ fún mi pé aṣẹ́ni yẹn wà ń bíbà ẹ̀, ó ń gbọ́ wa o, ẹni yẹn ń gbọ́ mi. Wọ́n wá ní ọ̀rọ̀ tí mo sọ ń sìn ipe Wùnmí, ṣé ò fi oògùn sínú oúnjẹ fún Mohbad tó ń pọ̀ ẹ̀jẹ̀? Wọ́n ní bí gbogbo yẹn ṣe sọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yẹn ti wà ń ta. Wọ́n ní mi ò sọ dáa, wọ́n ní mi ò sọ dáadáa. Wọ́n ní Wùnmí ó fi oògùn sínú oúnjẹ fún Mohbad débi wípé grandmother Mohbad wá da ẹrù ẹ síta.
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀jà, ṣé yẹn ló fẹ́ fún wa justice ni? Ẹ fi gbogbo
Bí mo sọ dáadáa ń sìn.
Stale news.
Ẹ sọ dáadáa, gbogbo yẹn kọ́ ló máa fún wa justice náà.
MFM, stale news, stale news.
Wọ́n tún wá ní wípé ẹ̀ẹ̀mejì.
Wọn kò lè send news náà.
Stale news.
Ṣé wọ́n ní máa drag ní platform wa rí ní ṣe?
Àṣà ṣé ìyẹn fún yàn justice, like Wùmí wá sọ pé o fò ìjẹ kí wá bá nìyẹn ṣe.
Èmi ò mọ, èmi kàn ń gbọ́ ni mo bá dẹ̀ ṣe ń gbọ́.
Káàdì àwọn ọmọ kéékèèké nìyẹn abẹ́ ìdílé ọ̀dọ́.
Ok, ṣé pé big big ones na kẹgbẹ́ wa? Ok. It's coming, it's coming. Wọ́n gbé ẹgbẹ́ tẹ bá gbọ́ big ones.
Ọ̀nà ayé àwọn Wùmí, kí ni kí Wùmí wá sọ?
Ẹ máa Bá jáde, ọlọ́pàá ló máa kọ́kọ́ gbọ́. By the time it comes to TikTok, we will have worked on it. They cannot work on some news that are going to be okay. Mistake ló ń sọ̀rọ̀ mo ń gbé mo ní náà yẹn ti wá torí mi ìtú ẹ̀tú orúkọ. Mi gbọ́ o.
5,000 lọ fi sí àdúrà yìí.
5,000.
MFM máa gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ o.
Mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀, mo jìnnà sí i. Kí ló tí wọ́n ṣe fi 5,000 lọ fi jí àdúrà yìí?
Ta ló jí àdúrà gbé?
Okay now.
Bàbá, 5,000 lọ fi jí àdúrà náà.
Èmi kò ní sọ̀rọ̀ nítorí bàbá ẹ baby b máa bẹ̀rẹ̀ sí í rí sí mi nísinsìnyí, mi ní sọ̀rọ̀ kankan mọ́.
Ìgbà wo ló lọ jí bá àdúrà gbé?
Mi ò tí gbọ́ pọ́n ti lọ jí àdúrà gbé o, mi tí gbọ́ yẹn o. Ẹ pé àwọn a lot of people are working on justice for Mohbad, and when a lot of people are working, that's why I'm saying that there's no competition. Ká ṣáà gba justice no matter.
Ìyọ̀kan ní pé
Ó ilé wọn kàn kọ bó ṣe
Ṣebí wọn ẹ baby b, ṣebí wọn sọ pé mo rí sí bàbá, kí ni wọ́n sọ nísìn? Blessing help bàbá steal àdúrà with 5K.
Àwọn tára platform tèmi nìyẹn, gbàgbé. Wọ́n kàn ń try láti kọ àràbò ni. Wọ́n fẹ́ dilute kíní ẹbọ tí King White gbé ni. Anyway, wọ́n máa gbé wá fún yín later tó bá ti gbé dé. Wọ́n ti ń work on ní gbogbo information.
Nǹkan tẹ̀mí mọ̀ ni pé as long as everybody is working hard, I just pray we find this justice for Mohbad on time, kó má lọ pẹ́ jù.
At least a tún máa fún nǹkan tí mi wà ní pé nínú àwọn kìíní báyìí, the truth though, not the lies. If they are Arabu, Arabu is fake news, right? I don't want to do that. Like you said, I don't want to be part of that. And as you know, some of these things come back, all these Arabus, me or more, I don't know them. Irú eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. And you see the call I just received now from the person the PI, the private investigator I spoke to, they was the one that just told me now pé no. Èmi ò dẹ̀ gbọ́ tẹ́lẹ̀, mi ò gbọ́ tẹ́lẹ̀. So pardon me for that, but at the same token, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí náà, ó máa fún ní pressure ni. Because I mean, tó máa ń kò ní nísinmi now.
Mummy, ṣé private investigator yẹn wà bí báyìí ni?
Ó dà kó wà bẹ́ẹ̀, ó dà kó wà bẹ́ẹ̀.
Wà ní comment section.
Àwọn tí pé private investigator lè ní TikTok and Facebook and YouTube account ni wọ́n lè ní náà. Gbogbo ọlọ́pàá ló wà lórí TikTok náà.
Ẹ jọ, ẹ jẹ́ àmọ́.
Wọ́n ní pàǹtí, ṣe wọ́n dárúkọ mi ní pàǹtí. Àwọn máa wo gidi náà.
Ẹ jẹ́ àmọ́.
Wọ́n máa wo tennis platform gbogbo rárá gbà táwa tiẹ̀ wá lọ report. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń wo tennis platform gbà táwa wá lọ report. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ máa tún wá wò dáadáa.
Ẹ jẹ́ àmọ́ nǹkan táwa máa sọ, if not, ọlọ́pàá máa kó everybody o.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń wò dáadáa. Àmọ́ ní screen recording látòrí platform wá fẹ̀ tó gbogbo fóònù mi ti kún, mi lè record mọ́. That was why I couldn't record the show.
Àwọn ọlọ́pàá yìí, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, wọ́n kàn ń pretending, because if they are really not pretending, they could have done all the necessary things they are meant to do. Bí Yomi ṣe ń gbé gbogbo information yẹn wá, wọ́n á ti ní àkó news sáwọn, gbogbo ẹ̀ làwọn gbọ́ o. Wọ́n á dẹ̀ ti máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí ẹ̀ immediately, but they are just there pretending as if they don't know anything.
Àwọn ọlọ́pàá Nàìjíríà yìí, ó ti weak. They are not even active like UK.
Ẹ má bu ọlọ́pàá, wọ́n máa gbé yín o.
Wọ́n máa gbé mi. Kọ́ wá gbé mi.
Kọ́ wá ní UK.
Kọ́ wá gbé mi náà. Ṣé
Kọ́ wá kọ̀lẹ́kùn lé mi.
Ṣé mọ́tò mi freely ní street of Nigeria?
Wàhálà.
Ọ̀rí nǹkan ṣe sí.
Telling you from experience, tó bá jẹ́ pé ọlọ́pàá UK ni, immediately ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, wá fi tape, wá fi roll gbogbo inú ilé yẹn, gbogbo àwọn èèyàn tí wọ́n bá nínú ilé yẹn pátápátá lọ́ máa kó lọ sí station.
Tape yẹn until tí wọ́n bá tó sort out ọ̀rọ̀ yẹn tó tún tó kó tó lójútùú lọ́nà tó ká tape yẹn kúrò nínú ilé yẹn. But Nigeria is not like that, unfortunately.
Ìtú ẹ̀mí ṣe máa ń sọ Nàìjíríà jàgàjàgà náà. Orúkọ màmá mi free day ní street of Nigeria. Ká ní bí báyìí ní sí ọ̀rọ̀ wa ti sọ pé it's a danger to the society.
Ah, ọmọ odidi ọmọ ọlọ́pàá tó yìn ní ọlọ́pàá.
Ọ̀túnba have hold King White for hand o. Ọ̀túnba ìwọ tún nìyẹn. Ó lè jáwó pé kú.
Ọ̀túnba ẹlẹ́sẹ̀ elégbòlẹ́sẹ̀ ni wọ́n sọ.
I stop me hate kama máa announce.
Èyí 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 èmi ò sí bọ̀. Ẹ̀rú tún ní elégbò lẹ́sẹ̀ báyìí torí ọlọ́run. Náà ṣàánú.
Ṣé kí n play ẹ̀yìn àbí ká máa ṣe pé a máa sọ pé kí ló kàn mí fún mi?
Ta ló ń jẹ́ 203 million tèmi olè?
Báwo lè wá gbé mi?
Ọlọ́run ṣàánú mi o. Oríṣiríṣi làwọn èèyàn kàn fúnra wọn lórúkọ ní platform.
Ṣé ọ̀gbìn UK government dàbí Nàìjíríà government ni?
Announce show wọn sí Ìbàdàn. Mi mọ lórí gbogbo wọn. Ṣé ò lè ṣé kọ́ lọ ká lọ wò ní àbí ká stream?
Ta ni?
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ díẹ̀ ṣe.
Ọlọ́run má jẹ́ ẹ́ no be everything na dey stream o. Ọlọ́run má jẹ́ ẹ́ lórúkọ Jésù.
MFM ó yẹ kọ́ yẹn tó ti lẹ́nu kẹ́tí kọ́gbọ́n lálẹ́ àná yẹn nǹkan tó ṣẹlẹ̀. Kó má lọ gbọ́ pé àti ọwọ́ yín ló máa tún ti ṣẹlẹ̀ again lálẹ́
Mi ò lè kó mi ò ní mo ti block ẹ̀.
What is your view and opinion?
Exercising your right. Go and exercise your right in your house. You are somebody's platform. You are exercising your right.
Wọ́n ní Mami and African TV fight keep fight.
Mo mute ẹ̀. Ṣé mo fẹ́ ṣẹlẹ̀? Ó sọ̀rọ̀ sí Supreme ni, so wọ́n á mute ẹ̀. Insulting people is your right and opinion.
Ẹ fún mi lórúkọ ẹ̀ kó
jẹ́ life for you now.
Ẹ fún mi lórúkọ ẹ̀ kí n forúkọ kí n kó wá ti forúkọ King White rẹ kí n kórúkọ ẹ̀ síbẹ̀.
Lórúkọ ẹ̀ sí petition tó wà lọ́wọ́.
Ta ló drop ni?
Wọ́n fi orúkọ ẹ̀ sí petition.
MFM bẹ́ẹ̀ lẹ drop ni.
Ó ní right sọnù.
Ó ní right sọnù.
Wo wàá jẹ́ petition
Ẹ máa wojú ẹ̀ kí wò bóyá ẹni tá a mọ̀ ní ká lè bá gbójú ẹ̀ jáde.
Wàá jẹ́ petition lórí ọ̀fẹ́ ẹ̀ pa.
Ó ní kó morúkọ ẹ̀ wá, ó morúkọ ẹ̀ replace. Ó fi replace King White. Wàá jẹ́ petition. Petition wà lórúkọ ló kù ọ́. You go chop am there. O exercise right there.
Petition no be water o.
Orí ló ní ṣe.
Petition no be water o.
Orí ló ní ṣe.
Honestly, if you go on this app, you no kill somebody, you are exercising your rights. Let it come, let it.
Petition no be water o.
Is it because I didn't do entire life for you? I only muted you for 3 minutes, or I mean, just 3 minutes. You're telling me exercising your rights. Oh, but I'll do entire life for you now.
Petition no be water o.
You come and be insulting people on the panel. The Bible be better is people should come up too now. Ah, I tell you first now. Ìyá dẹ̀ gorí panel, they might insult you. Not fair now.
Ẹ jẹ́ anyway, ẹ jẹ́ ká fi gbàgbé sí àmàsọ yẹn jọ mi.
Ẹ má tún lọ sí ẹ̀ẹ́dẹ́pẹ́ tó bá tí petition tún máa yọ ọ́ sí o.
So Mami Takusi, kí ló wá ṣẹlẹ̀ láàrin àti Koko Lárí? Gogogogo.
Ah, má bò kòkó láre o, Ṣàngó Olúkòso ọkọ ya.
Aya mi ká yóò dá Ọlọ́run. MFM lánàá aya mi ká ó bẹ̀ bínú. Ó sáré lọ sí platform ni ó ṣáná sí loud. Gbogbo ẹ̀ wá ṣe wòtòwòtòwòtò lánàá.
I'm not bullying now. I was the she was the person was insulting Seal, so that's how she meets the person.
Ah, ó bínú o. Mo ní
Ẹ ṣe fi Orúkọ African TV sí Títí King White ẹ̀ sí ìsẹ́pà àwọn carry weight.
No.
Ẹ Ẹ jọ̀ọ́.
No. No.
Ẹ máa fi wá replace wọn báyìí.
Kò lè escape ẹ̀. Ó dà pé àwọn tó ń bú wọn máa jí pẹ̀lú ẹ̀. I don't want to be part of it.
Ẹ dẹ̀ máa wo.
But it's going to be ó máa loud. No, I'm not going to
Ẹ bá dẹ̀ wá lóòrùn wọn ní Títí King White yẹn, ó máa make lot of sense. Ẹ rò bẹ́ẹ̀.
Òun ló máa gbà.
Ẹ ṣe mọ̀ pé owó yẹn pọ̀, owó yẹn gara gan.
No, a ti sanwó sílẹ̀ already.
Láì ṣe bàbá tó lọ sówó DNA lẹ̀.
Èmi dẹ̀ wá ń rò nǹkan kan ọ̀, ẹ dẹ̀ máa wò ó. Bóyá Supreme àti African TV wọ́n dẹ̀ lè tún padà di best friend yìí o.
Àjà náà tẹ́lẹ̀.
Ẹ ah, ráńpẹ́ ráńpẹ́ tó ṣẹlẹ̀ yìí, ẹ máa tún di Tyrone.
Àwọn ṣe máa jà. Ó ló fẹ́ fà á ní téèyàn mọ̀ rí tó bá mi ò rí rí náà. Kíra fún Merry Christmas gan. All I discuss with people is justice for Mohbad. Mi ò discuss any other thing with anybody ní kọ̀rọ̀. Mi ò rí pé mo kí ní Merry Christmas, Happy New Year.
That's the best.
Why? Justice for Mohbad ni justice for Mohbad. Nothing more.
Ṣẹ́rí justice for Mohbad, kéèyàn ṣáà máa play neutral lọ ni. Nǹkan tó máa pọ́nyàn léjù nìyẹn. Tí ò bá ti sí any cockroach in the cupboard, ó sọ̀rọ̀ pamọ́ síyàn kan lọ́wọ́, àjọ ń ṣe kámẹ́rà down.
Ṣe lẹ́yìn tí mi ò ṣe níta òun. Justice for Mohbad là ń jà fún now, so we have to keep it that way. Because I believe you want justice, I want justice. So let's rub minds. How can we get it? Wunmi, how can we get justice?
Let the family come together. Even if Baba and Mama are not going to be together romantically, I mean, they can come together to fight justice for their son. My opinion, though, come for me, Mashi with
Mo ti try ẹ̀, mo ti try nínú justice for Mohbad. Ṣé wọ́n try ẹ̀ ní Abuja?
So that was internet thinking nìyẹn. You have to make them realize, like, you people need to come together. Dandan kọ́ ni kẹ́ fẹ́ ra, dandan kọ́ ni kẹ́ gbé ọkọ àti ìyàwó. But àti Wunmi o, àti màmá o, àti bàbá, everybody needs to be one accord. Bó ṣe lè work nìyẹn, or else gẹ́gẹ́ bí tẹ̀ ń ṣe yìí, ẹ̀ máa ṣe for a very long time.
Try ẹ̀, try ẹ̀.
Ọ̀dẹ́ ṣe fún bàbá lówó náà. Wọ́n ṣì ń fún bàbá níṣu. Àbò ní gbọ́rọ̀ sí ní lẹ́nu wọn.
I don't give Baba money o.
Okola, really? How would you say that?
Bàbá lówó. Ó ti máa fún bàbá lówó, bàbá lówó náà.
Ẹ wá fún olówó rárá ní chief.
No, ah, ẹ máa lọ pọnmi sínú àpẹẹrẹ ni. Àbí ẹ máa ń pọnmi sínú kànga ni.
Mi ò ní ti ẹ̀bí yín náà, kí lẹ rí sí accountability yẹn náà?
Mi ìwọ.
Oh my God, really?
Mi ìwọ torí pé mo mọ̀ pé ó lè má right mi ìdẹ̀fẹ́ and I don't want to go baba route at all. So mi.
Ṣé máa lọ sí
Yeah, she said with this fracas going on, we might not get justice, we might not see justice because of the whole fracas thinking going on. That's what she meant by that.
No.
If there's still fracas and all of these things going on, eh, real justice. That's what she was trying to say yesterday, Mama. Ẹ bá ṣe ń ṣe gbogbo wàhálà, tẹ̀ ń pariwo, tẹ̀ ń jà, tẹ̀ ń ṣe gbogbo kínní, a lè rí justice o. That was what she meant now. You didn't even listen. You were here now. Because there was ẹ mọ̀ gbogbo fracas yẹn.
Yeah.
Yeah, I know, yẹn ń sọ kọ́mọ̀ bá wí, àwọn ni mo bá wí o.
Ó dẹ̀ dùn mí because wọ́n ní mo wà níbà ní ìbá béèrè questions lọ́wọ́ wọn, ó dùn mí gan.
Ó dẹ̀ wà tó wá pè wọ́n padà pé káwọn èèyàn béèrè question. Mo mọ̀ pé jẹ́ dísùn náà wọ́n mọ̀.
Òun ti
Ó ti ẹ̀ pa nǹkan pọ̀ gọ́njọ́ ẹ̀ tẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan mọ̀ pé Supreme ó ti lọ.
Ẹ̀bọ̀ fún nǹkan ni ọ̀ wá bíbá
Mi ò sí lórí phone call, mo ti sùn ní o.
No, wọ́n sùn ni o. She was sleeping that day.
Ó wà lórí platform lánàá, Supreme ti mú ọ ti mú náà lọ.
Ó ti lọ, ó ti parí.
Èmi sọ pé wọ́n pè wọlé ni. Èmi sọ pé
Èmi tí mo sùn ẹ̀ bí mo ṣe ń sùn, gbogbo èèyàn tí mo lórí TikTok bí mo máa ń sùn.
Ó wà wà.
Àwọn wọ́n ní à kò lójú oorun.
Ló bá tán.
Ìyàwó eléyà kúkú yọ̀dẹ̀. Èmi ò lójú oorun.
Ó fi mò ń mu látàárọ̀, kọ́lọ̀ ń ṣàánú mi.
Ọmọ Adéjọkẹ́ yìí, you no dey tire, ó yá lọ sí mi.
Èmi tó jẹ́ pé láti 2 to 3 a.m. mo ṣì wà lórí platform Ayamika. Wòtòwòtòwòtò coffee ni mo.
Àtàkùrọ̀ bẹ́ẹ̀ kí a lọ sórí Papariano gbàgbé.
Wòtò alẹ́ àná yẹn pọ̀. Ó dára Àyàmínká. Kí ló dé Àyàmínká wá? Kí ló ṣe? Ṣé network Àyàmínká ni àbí kámẹ́rà fóònù ẹ̀? Ló sì bẹ́ẹ̀ ló ṣe balabalabala bẹ́ẹ̀ ní live stream ẹ̀. Ẹ̀rí bí live stream ẹ̀ ṣe rí lánàá ni.
Ẹ àti wòtòwòtò bá ti pọ̀ jù, kí lẹ̀ expect?
Bí àṣà Mummy Supreme máa ní àwọn onípọ́pù ló ti wọlé díẹ̀díẹ̀ yìí o.
Àwọn onípọ́pù ló wà lórí Africa TV, wọ́n wá ń jíjà ẹ̀ ọmọ òbí à inú wọn ń dùn. Ah, ìdánkas wọ́n ní èmi. Omi ti wà nù àgbọn kójò tó rọ̀ orí yìí.
Wọ́n ní Yẹ́misí sọ pé tí African TV bá fi lè apologize fún Wùmí ní pé ó pe Liam ní bastard, ní pé so maybe Wunmi will have another second thought to come to her, to come to him rather.
To come to him to talk to him or to support him.
To support. To support, yeah.
Okay.
Because èmi ò mọ̀ pé African TV pé ọmọ yẹn ní bastard, but that's too much.
I never hear him say that o.
Too much, sha.
Yes, he did. He did. Unity and keep quiet.
Bí mo ṣe ń dùn ni mo pè é, mo bá sọ̀rọ̀ pé ah ah, NGO lọ́hùn lọ́hùn, pásítọ̀ àgbàlagbà ọkùnrin, ẹ máa máa ṣe wòtòwòtò bí obìnrin. Caution ẹ̀ ṣebí mo gbé sórí profile, ṣebí you saw it from school when I brought Joji to them now.
Yeah. I think he was denying that he didn't say that.
That was so low of him. That was low. For somebody that has kids, that was low.
He was denying that he didn't say that. Ibi tóun bá ti sọkọ́ gbé evidence ẹ̀ jáde.
Ṣebí mo gbé jáde, jẹ́ kí n tiẹ̀ post ẹ̀.
Supreme. Supreme.
Ẹ má jẹ́ kí bàbá oníbàbà wọ̀ kó máa ẹ̀ẹ́dẹ̀ fi bàbá yìí lẹ̀.
Wọ́n bá gbé kinní yẹn lásán, kò ní gba NGO ní Nàìjíríà, kò ní wọ any political office, kò ní wọ any political office ní Nàìjíríà. You don't talk yama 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 like that. Not minor, not minor. Believe about Wunmi.
Wà ókè, ẹjọ ẹ jẹ́ kí n mọ̀ bí network yẹn ti wà ókè.
Kí máa bú Papariano nísìnyí. Kí máa bú Papariano, wait, kí máa bú Papariano nísìnyí, kémi máa bú yín bí mo ṣe wà nísìnyí, kí máa ṣépè fọ́tà yín, kí máa sọ nísìnyí, kí Papariano wa máa gift mi. Definitely ó like nǹkan tí mò ń sọ sí yín nìyẹn ló fi ń ṣe.
Àmì ìdẹ kí gift tó bá ti ń bú mi tẹ́ ń dúró mi dúró tó bá bú yàn. Mi ìdẹ kí post tó bá ṣépè fún yàn.
Àmọye rírí tí mo rí. Nígbà tí
Ẹni yẹn ló padà wá bẹ̀ yẹn. Mi tí èmi kọ́ African TV ló máa help mi. Mi ò tí wàá wá pé òun ló máa help me at last. Òun ló padà tó embrace yẹn, tó fẹ́ tó yóò pariwo pé wọ́n fẹ́ fọmọ ẹ̀ pa owó. Ẹni yẹn nìyẹn. Tó bá mọ̀, if you don't know, know now that this is the same man o, he has not changed. I don't understand. When Westo was engaging this man, you ask a question, you won't allow him to talk, yes or no. Is he a dumb? Is Westo a dumb ass? Tó bá sọ no, pẹ̀lú àlàyé, you don't want to hear. Tó bá sọ yes with àlàyé, you don't want to hear. It's either yes or no. If not yes or no, go. Who does that? Because you have skeleton in your cupboard. You don't want to be exposed.
You don't want people to see the person you are because he's ready to tell you the person that you are. But you're blocking him for saying it because you don't want people to know your atrocities and your mission for justice for Mohbad. You're blocking him. And a lot of people have seen through you. We see through you. If I was the one, if they say good night, I will not go back there and say mo tún padà wá. It's good night. You don't get it. You don't get it. They've told you good night. They've shown you the exit door so many times. You're going around in circle, looking for a loophole to put your head so that you start generating from there. And it's not working. Why can't you just take a bow? Because the ovation is no longer high anyways. The ovation is down. Before it goes down, pata pata, when the flag is already down. Why don't you just take a bow and get the hell out? Stop disturbing this family. Abi, na by force ni. They don't need your help. The man, the set man, the number one man in the family said he does not need your help because he has seen that your help is coming with, ó dàbí ẹni tó sọ sí ni lẹ́nu tó buyọ̀ sí. It's coming with the poison. He has seen through you and he said, and it's like, this man is not genuine. I don't think I want to work with him. Let him go. He fired you. Where I'm working, if they fire you, you don't even have right to come near the premises anymore because the cops will pick you up. He fired you. You don't get it. On the national television, he fired you. And still, you are still hanging on. On what? And now it has turned to total disgrace for you. And still, oh, Nigbo, you will not hear, I'm very sure.
He's hanging on for the crumbles. Crumbles on the table.
I'm very sure you will not hear. I'm very sure you will not hear. You are still, now you want to start, you want to go into Iya Mohbad, to get into Adura, and then get into, no, you want to get into White, the guy, the Mr. White, Akinomankpe, because I don't see any crown in your head to call you a king. You know, you want to get through him, and then you go to Mama Mohbad, and from there you want to penetrate the family. You want to come from the back door. Somebody they chase from the front door, you are going through the back again. Oh, gbọ́rọ̀ ni, ẹranko ni ẹ́ ni. Are you an animal? I'm sorry to use that word because this is getting really, really frustrated. Frustrated. Like, it's frustrating right now. I'm getting frustrated. When I listen to his broadcast this morning, I'm like, gosh, I wish this man is my father. I'm going to disown him right about today. Just go. Because you're bringing shame and disgrace to your family. And to Yomi, Mr. Yomi, even if you carry something good in your hands, be careful and be mindful of the people you roll with. These people will tell you, Pàdégún, àwọn náà máa padà wá sẹ́ pàdé ògùn mọ́. They are pushing you, pushing you, pushing you, pushing you, and you're insulting the father of the disease. I've been saying that, I've been saying it over and over again. The platform that you go to, that they are indulging you to insult the father of the disease, is not a good thing. Eventually, eventually, peradventure, you really have to come and work with this man. Ojú wo ló fẹ́ kí bàbá yẹn fi wẹ̀? And how do you think the man will accept you? Or how do you want to win this battle without the man in question, the number one man? I mean, is it Break the Silent Foundation that give back to Mohbad?
You can say public has power more than the parents of the deceased. And then the court have already speculated it that the father is the head of the family. So whatever that you want to do has to come with from the head of the family. Orí wọn kì í bẹ́ orí níwájú olórí. You are a Yoruba man. You're supposed to add some culture to your findings. I mean, you're supposed to accord that man respect despite anything. Téèyàn bá sọ fún ẹ, èèyàn, people can tell you anything. You use your own wisdom. Èèyàn máa ń gbọ́n. Use your own wisdom. Ìwọ ló mọ ibi tó ń lọ, because if God say, okay, you're going to give them this justice, which I'm not too sure. I'm not saying yes and I'm not saying no, but I know that with law, with this process Baba is going, court and everything, at the end of the day, the people that are in question will be persecuted and they will be brought to court and they will do this and then we can get justice. But this one that you're going before they will give you one link, it's already all over the social media. I don't know how you're going to get there. You have to start aligning with real people with right judgment, not biased-minded people. People that are biased, that have run and have been shot and they have been wounded. They are crying out of pain and agony of being wounded throughout the journey of justice for Mohbad. Those are not the people that you want to. I want to give you one example. I'm sorry that I'm going to digress a little bit. At my job, I got to work. We at the end of my shift that day, so we are giving reports to our colleagues that are coming in. And then one of my co-workers was telling another co-worker that, oh, that man is very rude. You have to be careful with him. It's not, it's very rude and it's this, is that, is this, is that. You know, this man just came. This man might be in pain. This man might be, maybe the time this my co-worker approached the man, the man might be in another realm, and the method of approach might not be very, very okay with the man, and the man reacted. And now you're giving a report to an oncoming staff, and you're telling the staff already that the man is not good, the man is rude, the man is this, the man yelled at you. I said, that's a wrong,
Yeah, That's prejudice.
that's very, very wrong.
That's prejudice.
Yes, that's very, very wrong. And I went to that my colleague and I said, you know what? Please, in your own right sense, approach this man in a very, very professional manner. Talk to this man in a very, very calm manner. Do not listen to what this woman told you, because it might be the man was in pain when she approached the man. The only way he could express his feelings was to yell or whatever, you know, and he took it for like it's rude. Please, I want you to be very, very nice to this man and figure him out by yourself. Don't allow people to tell you stories. She said, thank you. And went home for the day. Do you know that this patient happens to be one of the best and sweet person on the floor? And the next day when I saw my coworker, I'm like, what happened? Now is Mr. X and X. He said, oh, he's actually good with him, eh? With her. That he's actually good with her. He did everything and it was okay. He wasn't even complaining. He was very, very polite. I said, that is why you have to figure someone out before you take a decision. Don't assume or don't go with another person's decision. Just figure the person out. You mean, why don't you figure Baba Mohbad out first before you start taking irrational decision on him? Have you taken time to study him? Have you taken time to hear him out? Have you visited him and introduced yourself to him formally and see how he's going to accept you? Have you done that? Have you given him the open hands that you're really here to do X and X and Z because of his son?
You have seen everything going on, but if both of you work together, you think you will get a good response. If you had done that, by now you will be flying. You will be flying. You will be on a good book of Justice for Mohbad team. Those that are really looking for justice. You won't be like a shoe. Don't let káàkiri. You are just here. You are not. You are here. You are there. You are there. Anywhere you see that they are eulogizing you, that is where you go. And you don't care about the father of the child. On this note, I want to drop my mic. I just want to say everything that you guys do, everything that everyone do, just think about it. Put yourself in that person's shoes. If you were in that person's shoes and you're being treated the way you're treating this man, how will you feel? Nobody wants or nobody prays to lose a dear child. Not even a naughty child. My mom used to say, "Go and show me the bush that they are throwing bad child." I've never seen, my mom said, I never see a bush that they throw bad children. So nobody wants to go through this and receive all these bashes here and there from all nooks and corner of TikTok, all in the name. And you will make money from that and you still want to spend it. That is why you guys are failing. That's why you guys are failing. So, General Avengers and everybody on the panel and people in the comment, I want to say thank you for allowing me to share my mind this evening here. And I want to say you guys should have the beautiful rest of the day, best of the day or evening or night. Thank you very much. God bless you all. Bye.
Thank you very much, General Rose for Mature Minds. God bless you, Gladiator. That was a very great submission. If these two people were sincere, then Baba Mohbad will not be their enemy. But because all the two of them have gotten vested interest about the whole case, they want to be in charge. They don't want competition. I can tell you categorically that the same karma, the same medications Yomi is giving to Baba Mohbad is the same one that African TV is giving to him right now. So it's like a karma between them. And that's why it is imperative that whatever you do, just expect a return.
It's just like crab mentality. Tẹ́lẹ̀ bá gòkè àfẹ́lẹ́ wálẹ̀, tẹ́lẹ̀ bá gòkè àfẹ́lẹ́ wálẹ̀.
That is it. Nobody, they don't want competition. They want to be in charge of everything. Well, God will see them through. My own is kí sáà máa làjà láàrin wọn àbí kí fi wọ́n sílẹ̀ kí wọ́n nara wọn pa.
Àwọn máa máa wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ ni. Tó bá máa
Bẹ́ẹ̀ni, òun náà tó kàn gbọ́dọ̀ tí ó kàn mí o. Thank you very much, Gladiator. God bless you. Let's move to, I think Guresi is next. General Guresi. Àbí ṣé Gladiator yọ̀ ọ̀yọ́ ni? General
Yes, sir. Let me.
Ìyá Ọ̀yọ́, Ìyá Ọ̀yọ́ after the switch. After Tazan.
Okay, all right. After General Guresi, no problem.
Well, I've been dozing off and I'm running a late hour show. But no matter how it is,
Please shower General Guresi will give to, please.
First and foremost, I want to observe the existing protocols. I greet everyone. And on this our platform, I don't think a day will go without picking one, two, or three points to sleep over. It's very educating, enlightening, and really outstanding. I know, and with the area of intellectuals we have, Sometimes, if you allow them to talk before you, you are going to be confused because there won't be anything else for you to say. People have spoken earlier, they've said a lot of things and they've said what's really happening in Justice for Mohbad. But if I will have to add something, let me just speak on this. Well, I'll go in, I'll digress a little. Not digress, but my own view will be a bit different. I want to salute African TV in the way he has approached the matter recently, because you might not take note of what African TV is saying. African TV is helping us to expose certain things that Yomi is covering. And for African TV to even investigate Yomi to Area F, Area G, Zone 2, here and there. He's telling us and letting us know that what all of them are after is money, and they are out to fraud us, to deceive and to lie to us, even to the extent of using police to lie to us. That even he challenge, African TV challenge Yomi, post your warrant. At least there was a time even Yomi posted a petition online. If you could post a petition, a police property, you can as well post a warrant of arrest and stop telling people lies. You should stop lying to people, telling people what is not. I don't know why if you are fighting for justice, justice starts from one's heart, one's mind. To the people you are talking to. But in this case, it seems as if what a lot of people are after is, I want them to see me. I want them to know I'm here. I want them to know that. I want them to see that I am this, I am that. Whereas everybody is nothing. Everybody is nothing. If not for the porosity and the corruption in the system, all this drama that is happening, they are not needed. They are not even. Why would I take an individual serious if the system is working? The only source of my information will be the police or the state government. But because the system is not working, by tomorrow I can come out and go and stand in front of Ministry of Justice and say, yes, I will inform that they will deliver judgment on social day, they will this, they will that, they will this. And there is no portal, there is no means to verify anything I say. Well, to those who want to believe who they want to believe or follow who they want to follow, I wish them best of luck. But one thing I will say is this. I can say that even in this case, as it is, you can only try, but you cannot take away the right and the responsibility of Mohbad's father away from him. Nobody can take his right away. No matter all this coming together, all this, I can call it a gang up. They are the same people who have been calling Baba Mohbad, you are not this, you are this, you are that, you are this, you are that.
But they were thinking Bankole Azeez was going to help them to even make them relevant in this case. But we warned them, we told them. So it lasted, their hope lasted for some time. But we already told them that, look, on a case like this, this is the situation and this is the situation, and this is likely, most likely, the end point. But lawyers too, they know. But because they want to take money, they will be seeing those their money works. They will be deceiving them. Ah, well, don't worry. If you do this, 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 you do this. If we can, don't worry. See, now to give money, they are collecting money. So we already told them. The person that has say over this matter is the father. And it's better you accept and you admit. The one they tried in Ilorin, the family want, look, we don't want all this drama. Why not just boycott the family and say, you don't do this? You don't have a say, is the public, is the people, is the foundation, is the lintel, is the roof, is whatever. You can come up with anything and say, but for the fact that in this case of Mohbad, the father who is the head of the family is the highest authority that can be listened to outside the police and the judiciary. I keep saying, no matter how much the public say we are public, we are public, we are public, no group of individual can be more public than the government. Nobody can be more public than the government because the government is standing representing the public. And you say one public or one NGO, whatever, whatever. Which NGO? Which NGO? Well, it is when Bankole Azeez no longer have their way that they are coming together to say, ah, it is this, it is this, it is this. Let's sit down and question ourselves. What can we say? You see, there is nothing we've not seen, we've not heard in this justice for Mohbad. We've seen the audio, the video of when Mohbad was taken in the car. They stopped there. We've seen the video. Even I will never forget this lady in Canada who gave us a lot of breakdown. He never make a mountain out of. She never made a mountain out of a wall. She sat down, she investigated, she used technology. She used advanced technology to get certain information that we all learned that time. He didn't drum any Ojude Oba gangan for people to come and dance. She never did anything to attract attention to herself. She was just throwing it to us, throwing it to us, throwing it to us. Just because of 3 seconds unverified audio. Because I can't see video. I don't see anything. I don't see. All I can see was just a child image covering a video. It was the audio. Yeah, it was just a normal audio that I heard. But notwithstanding, would that be enough to say this is what we are looking for? We are leaving the autopsy and toxicology. We are keeping short on the DNA. We are keeping quiet on witnesses that can give us a lead, that can give us a lead to work We are not talking about the nurse. We are not talking about the role Sandy played in the whole show. We are not talking of what happened to Mohbad even with the wife in the house. We are not questioning Adura properly. What were you doing? Where were you? Which Indomie fried rice were you cooking in that house? How did you have? There are a lot of things you can make. There are a lot of things you can bring on board that can give us clearer lead. Clearer lead, not a 3-second unverified audio. I don't think this is ordinary. Ó dàbí pé wọ́n ń ṣe nǹkan kan sí. Because I don't know, everybody just, a lot of you just because you don't want this Baba to sit over his matter. Òun ló lọ wọn ẹ. And if you think you can work with Baba, look, go and see his lawyer. Baba is not even in a position to tell you, "Ah, I'm ready to work with you or you are ready to work with me." Go and see his lawyer. Let the lawyer verify whatever you are and what you are made up of. Then the lawyer will know whether you have anything to add or you are a negative addition to the case. So the justice we are looking for is not a justice that will carry DJ and be singing or the one that will be clapping and dancing. The one that the real culprit will be given judgment at the temple of justice, and they will face the consequence of their action, irrespective of the contribution or the cover up the world made. So we shouldn't be too much, we shouldn't put attention on what is happening or the drama. All I know is that where justice is calling, where we should be expecting our justice to come is from the right source, with evidences and facts that can be put on the table. All we can do now is let us call on the state government and the magistrate. At least Bankole has reached who draw the stay of possession. A judgment has been made and is being finalized. Let us tell them, call them to resume, as in to resume on the inquest. We want the inquest back. Let us know and let us be able to hear from the remaining witnesses that are called, that have been invited. That should be our area of concentration and our focus. All those they are drama and they are not. They should all be ignored. Though I'm enjoying African TV, the way it's opening the axis of Yomi and Aries. And I love the way Aries has come up with our own evidences, opening the secret and the yash of African TV. So it's all that what they are, the secret that has joined them together is now being let open. Afẹ́fẹ́ ti fẹ́ káwọn agbófinró adìyẹ ni. So we should not be perturbed and we should not be discouraged by what is happening to them. We should enjoy it because àwọn nǹkan tí wọ́n ti ṣe níkọ̀kọ̀, It's time for God to expose them and let them continue fighting. Tálàárọ̀ wa ní kan parí ẹ̀, ọlọ́sàn-án níjọ parí ẹ̀. They will continue to expose themselves and tell us, because from today, I mean, from what happened today, from what happened, okay, it's not yesterday. From what happened yesterday, I learned and discovered a lot of things. Ah, so ṣé wàá relationship? So this is how it. So African TV, Baba, I do your work. Aries, I do your work. Fire on. I did the work of all of you. African TV. We are waiting for Monday night. That thing you want to let us know, please let us know. We want to know. Even if you can tell, help us tell police to come out and challenge you. Do the work. You are exposing yourselves and be revealing those things you have done in the dark. Ìwọ àwọn ló dáwó tẹ lọ sékìtì tẹ lọ béèrè Baba Mohbad, the family of Baba Mohbad. It's just, oh yeah, he's telling us a lot of things. Your foundation not registered and they have been asking you for signature or whatever. Keep exposing them. We should not put too much concentration on them, but we should know, we should open our eyes to see how they are washing their dirty linen in public. And we will be able to know that, ah, so Ashenuloni, they never meant good for this justice for Mohbad. And they've never come for justice. And they've never sought for justice as many of us have been doing. So we should just watch them and see their secrets being let out. So we should, on our side, we should call on the government, call on the judiciary, the inquest to come, the witnesses that wants to come, even the autopsy. Let us have an open heart to receive the new autopsy, the second autopsy that was done. Hopefully, we will get some revelation from there. And I think if it goes the way we all expected, it's not about 1 3 second or 2 second or 5 second video that so anybody can deny. But at least if the autopsy comes out the way it should, or the autopsy result is being read to the court, at least we will get clarity. Not all this noise and all this show of shame that all of them are doing. Ah, kìíní kan ló lè ṣe, kìíní kan ló lè ṣe. Even if the audio is played, they can tell you, look, it can. A lot of people just like to follow noise. If you know how law play out, how law play out, matter at the court is different from matter on the street. Matter at the court is won by evidence, logical evidence, logical facts that can reach the test of time, that can pass through scrutiny. Not all these unconfirmed report or unconfirmed gbàǹjo tó gbé dání. So there are a lot of things we need to put our torchlight at so that we can see clearly, and those are evidences and facts that will be table at the court. So I want to encourage us not to lose hope, not to follow the bandwagon, so that we don't join them when they are dropping in the canal. This is not the first time they are bringing, they are making noise over somebody or over something. Well, at the end of the day,
Àgọ́ àrìn ni àjàtúkà jù. They will still come back to say, at the end of the day, they will still come back to say, "Ah, bàbá Mohbad yóò ṣe nǹkan kan, kò ṣe kí." It's Baba Mohbad that is telling you to run after one 3-second video. Whoever is getting the 3-second video, you want to go and get it before you even give that person any attention. CCTV, àrídè ni. Gbogbo kiri is not, it doesn't exist anymore. Just because of 3 seconds involved, whatever, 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 it's there. Anybody send your, even independently send somebody to the police unit and go and verify if truly this thing exists or how it is. Police are there. You can go there. But ọ̀pọ̀lọpọ̀ lọ̀rọ̀ yẹn díẹ̀ la rí. So with the few that here, let's focus and let us put ourselves together and drive our energy to what is profitable, not what is diversional. Thank you very much. I drop my cap and it's about time to go.
Thank you very much, General Gracie. God will strengthen you. God will bless you. The healing hands of God upon your head shall not be cut off. Everything you desire in life, God shall grant unto you, and God shall protect your family too. We appreciate all you do for the cause of justice. God bless you. Let's quickly go to Gladiator Tarzan. Are you there, Gladiator Tarzan?
Yes, sir. Good evening. Good evening, good people in the comment section, and good evening to the honorables that are on the panel. Thank you, and thank you for your contribution to this conversation. You see, Baba Mohbad, there is always something to learn about that man. Always something to learn about him. And from the discussion on the panel tonight, what I just want to highlight about him that is worthy of note is the fact that perhaps those of us that are here tonight, if in the course of life we have a need for a power of attorney, please do not think about or consider somebody that is not your family or somebody that you don't know very well. Because if you think about it very well now, had Baba Mohbad not chosen his family, somebody that he knows very well, that he trusted, had he not chosen Mr. Muyiwa, had he made the mistake of entrusting that responsibility of a power of attorney to Lukman, what will we be saying today? Where do you think this whole matter will be today based on what we know so far? So it's a big lesson. Because one way, as we go on in life, we will need somebody to act on your behalf. And you must be sure that that person can act rightly and protect and defend your interest at all times. You know? So I'm thankful for the wisdom that Baba had applied by not choosing Luku Alajo to be his power of attorney. And I want to thank whoever was around Baba that taught Baba how to block people on his phone. Because at the beginning of all this matter, that man did not know how to operate phone.
He said, "I didn't even know how my hand touched one button and it recorded Wumi's voice." So that Baba now understand how to block the dark and evil elements. Whoever taught him how to do that deserve accolade. And I want to commend that person. So as they have been blocking them, once he identified them, let him continue to block them, double block them, quadruple block them, cut them off. So that is one lesson that we need to draw from that man. And we should not take it lightly. So many lessons that we can draw from that man. And this one that have to do with power of attorney is very, very important. You are a businessman. You need somebody to sign document if you are when you are not around. Make sure that it is somebody that you trust, somebody that you know, somebody that you know very well, somebody that have your back at all times, in good times and in bad times. Lukalajo would have been a catastrophe had Baba made him the power of attorney, including Yomi, all of these people, all of them. Now, Senator Ish was asked a question earlier. He said, "Is African TV looking for the same thing that Baba is looking for? Is Yomi looking for the same thing that Baba is looking for?" Absolutely not.